Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣùgbọ́n lọ́wọ́ ọba tó bá jẹ́ ká ṣàṣeyọrí, ẹ̀ka máa ṣe é. Ẹ bá sọ fún wọn jẹ́jẹ́jẹ́ bí òkú ẹnu wọn bí òkú ẹsìn wọn torí ọlọ́wọ́ bá wọn. Maximum sùúrù mi, bàbá mi, mo ní ọlá mi, àyọ̀ká àyọ̀ká wà á jẹ́, àyọ̀ká wà á jẹ́. Rẹ̀jìnà sùkúrù kò ṣe rẹ̀jìnà.
Níjọ́ sọ́dẹ̀ tó pọ̀ yìí. Ìyẹn ní orí ẹ̀ka ọ̀tẹ́ àwọn àgbàlagbà wọn ti wọlé. Àwọn àgbàlagbà wọn ti bá a máa ṣe sí. Tí mo ṣe lé nínú ìlú ìyẹn ti wù ú. Wọ́n lọ bá wọn jòkó ní orí ẹ̀ta. Àwọn tó lọ́wọ́ báyé lọ́wọ́. Àwọn mi wọ́n dúró sí mi ò lè bàbá dé yá. Tábà sí wá ṣe yẹn tó, àwọn máa parí sí London. On the 26th of May, wọ́n la máa ṣe ti London lọ́lọ́ ọlọ́wọ́ bá wọn. Sí báwọn kò. Lẹ́yìn ìsinmi ọjọ́ bíi mẹ́ta, òun máa kọjá sí Europe. Europe náà ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ 2 péré la máa fi ṣe. A máa bọ̀ nínú Spain ní ìpàdé. Bẹ́ẹ̀ kásá. Wọ́n bá ní kí ẹ̀kọ́ sàkínà pẹ̀lẹ́ wọ́n á ní kí ló wá kù kí ló ṣẹlẹ̀. Òrólà òrólà fọ́fẹ́sà. Àbá ọmọ ilẹ̀ sọ ayọ̀ alẹ́ náà yẹ. Màsímà bọ́ síbu. Ọkọ̀ mọ̀ ní aláàlá yọ̀ọ̀dá. Yẹ̀yọ̀ sí ní bá sí o. Gbogbo Madrid. Rẹ̀ tì í náà. Thank you. Ọmọ àkórí rẹ̀ nínú àwọn ọmọ jẹjẹ. Mọ dátọ̀ ikú sí ìfowópamọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.